Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
For 2 good days. And staff bus, which staff bus carried this boy? And the staff bus did not deem it fit to take him back to school. At what point, where, which spot did the staff bus pick this boy? Where did they drop the boy? This is necessary for the public to know. Babcock. Issue of bullies, yeah. Issue of, we are not sure the staff boy she's still talking about. I still say that, so I'm going to leave it in quotes. Staff bus wo ló gbé ọmọ? Which staff bus? Which spot did the staff bus pick the boy? Where did the staff boy drop the boy?
Ní attention. Ṣe ti understand nǹkan tí mò ń sọ? Mi fún l'attention tó tó as a mother nígbà tó ti sọ fún mi pé òun lose the ID card ẹ̀. I was not like, "You must search for it, you must search for it," for weeks. His father now told him that go to the what's the office where you are supposed to get your ID card and tell them that you need an account to pay the 50,000 naira to for you to collect. We have all the evidences on our phone. Where you, the what's it called? The office where you're supposed to collect your card and tell them to give you an account number so that I can send the money into their account straight, because I'm not going to be giving you cash. Kó má jẹ́ pé òun parọ́ tó fẹ́ fi gba 50,000 tó fẹ́ náà jẹ ní. Ẹ mọ̀ pé gbogbo ẹ káàbọ̀, ẹ mọ̀ pé gbogbo wa là ń try láti curb àwọn ọmọ yẹn ẹ ní. Yes, ma, ṣe ma, God bless you. Àmín Jésù, ẹ ṣé gan ma, God bless you. Mo appreciate yín ma. So àwọn owó tó yá is 100 and 100,000 and 3,000 from another person, which I am going to pay back if the boy can produce his account number. And kí tún ni kí tún náà tún sọ? Like I said, I'm
Sorry, I saw a comment. You know everything kọ́ lèèyàn máa get. Èèyàn kan mention kankan sí nípa ID card yẹn. Sorry. Somebody said you said in one of your videos that they took his ID card and now you said he lost it. Ah. And another thing, you remember she has even, for her to say the boy lies a lot, pé ó máa ń parọ́, that says a lot. Even if they go to court. Because I think mọ̀ bóyá the thing is going to land in court as it is. I told her, I said, "Come out and apologize to these people." Instead of that, she's saying all this story that the ID card got lost and she refused to respond to the boy because the boy can lie a lot. And for almost a month, Oladipupo said he lost the ID card. Somebody said they took it. Anyway, we don't know which one is true. Some of the videos, I didn't download the initial video, so I can't, though I can find it if I want to.
Not going to be mentioning names, like the name of the school I am talking about. Gbogbo yín lẹ mọ̀ pé àgbo ni mò ń tà, àwọn iṣẹ́ tí mò ń tà rè. I'm an herbalist. Herbalist tí mo mean ni pé ewé àti egbò, ẹ bá mi gbé àgbo, àgbo rè. Ewé àti egbò ni mò ń tà. Herbalist ò mean ní babaláwo. I'm not saying that babaláwo ni mí o. I'm not a witch or native doctor o. I sell herbs. You can go to my page on TikTok or Instagram at honeypaw2020.
Irọ́, má polówó lórí page tèmi. Now let's I'm not I am responsible for anybody buying products. So let's go to the next one.
Tó bá Ní kòkòrò ó nìyí o. He came back, he had rashes all over him. Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn, tí wọn bá ti rí ìtọ́jú òbí, wọ́n lè má wẹ̀ for weeks gan. Èmi perfume ló fi máa gbéra. And I gave him soap and local sponge to scrub his body. I did a mistake. Tí kan tí mo fẹ́ sọ ni wípé ẹ̀yin abiyamọ, tọmọ yín bá ti ń bá yín sọ̀rọ̀ pé òun ò fẹ́ nǹkan báyìí, ẹ máa gbọ́ sí lẹ́nu. Ẹ fi tèmi tó rọ́ ọmọ mi ló. Ọlọ́run má jẹ́ kó ọmọ wa kó wa sí wàhálà, kó wa kó wa sí shame, tó yẹ pé ẹni tí kò yẹ kó wẹnu sí ẹ lára gan máa wẹnu sí ẹ lára, ẹni tó ti ń bínú sí ẹ tipẹ́ gan máa rí opportunity àti sọ tẹnu ẹ̀. Àánú ọmọ ó sọnù, a rí kò tí ì pé 24 hours. Èèyàn kan tó jábí amọ́ tó lọ́mọ títí ẹ̀, ó sáré open Facebook nítorí monetization, ó bẹ̀rẹ̀ sí ní ṣe live video.
Ibi tó ti ṣe mistake nìyẹn. Ibi tó ti ṣe error leléyìí. A ṣe live video torí monetization. For your information, that Facebook mi ò gbowó lórí ẹ̀ mọ́, tó bá fẹ́ gbọ́. You know why we did the show and why we were posting? Because we saw loopholes in your story. We saw things were not adding up and we want to hold Babcock responsible. Oh, ṣe bínú pé a share video ẹ fún wọn. At least some of your friends came to my page. Èmi ló ń bá wí. Èmi náà mọ̀ pé èmi ló ń bá wí. Some of your friends came to my page to say, "Ẹ ṣé gan ma, thank you for sharing. This means a lot to us." Ó ṣe bínú nígbà yẹn kó bú mi wípé mo ṣe bẹ́ẹ̀ share fídíò gbà tó ń sunkún tó lóun wá ọmọ ẹ̀. Ó ṣe sọ̀rọ̀. Ìgbà yẹn ló yẹ kó ti kọ́kọ́ bú mi náà wípé yàn kan tán ò níṣẹ́, wọ́n gbé fídíò ẹbí tó ti ń sunkún, wọ́n bẹ́ẹ̀ broadcast yẹ. If it is not for the broadcasting, gbogbo àwọn tó pè yẹn, ṣó mọ̀ wọ́n rí ni? Ogun State governor, gbogbo wọn tán dá sí and gave you letter to go and meet the police. If it is not for people who share the video, now you are talking because we saw loopholes in what you did and everything is playing out just as we assumed. Kì í ṣe gbogbo wa la sùn tá. It's not all of us that are taken away by sentiment or emotions. Unfortunately, not all of us are driven by emotions. Not all of us are driven by social media hyping. And that is why I don't have many people who, because truth does not have a friend. It doesn't have friends. Obota Olú ọmọ sọnù fún rẹ. I will look for that video. Tó bá jẹ́ yẹn ni, that video is still on social media. Ó kàn hàn táwọn èèyàn tí delete ẹ̀. Mo mọ bí tí máa ti wá jáde, tí máa fẹ́ wá jáde. Mi ò fẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ ni. Tí máa type ẹ̀, just a type away, á jáde. You yourself said in that video that you last spoke to your child on the 27th, and your story is collaborating with what they are saying. The only thing that is missing is where you are contradicting yourself, is where you did not say the full story. You never told us you spoke to your son till on the 30th of April. The school said you spoke to your son on the 30th of April. You said your son has been missing on the 27th. And I questioned and I queried and I'm still querying it. How can my son, my daughter, or whoever, my child, be missing from 27th, 28th, 29th, 30, not for on the 1st? I will now come out on the 2nd to start screaming, "I'm looking for my son." 6 days. To declare somebody wanted is 24 hours. I mean, missing. By 24 hours, if you don't see somebody close to you, you go to the police at that time. Print papers, wọ́n á lè káàkiri, somebody is missing. You now waited. Wọn ò bẹ rọ́mọ ẹ. Meanwhile, you were posting and playing on social media, showing that you were in a calm mood. You were balanced. Ọkàn ẹ balẹ̀ níbi tó jókòó sí. Kò sí nǹkan tó ṣẹlẹ̀, ó mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀, ó mọ̀ pé ọmọ tó bí. Tó bá wọn kò tún jáde fún mi. Ìwọ àti Babcock lẹ́lẹ́jọ́ níbi tọ́rọ̀ òde kò kàn mí mọ́. Ká ló dárúkọ pé blogger kan gbé ẹ, mi ní sọ̀rọ̀. Mo ti wò pé kò need kéèyàn tiẹ̀ ṣe nǹkan kan nípa show yìí mọ́. Fúnra ẹni, only on the 27th, I now wondered, how can a child be missing?
I wanted to get more details on this child. Wípé ẹ gbà wá, odidi ọmọ Ọlọ́run má má jà ríru ẹ. Ara mi ń gbọ̀n bí tí mo wà ní. Wípé odidi ọmọ. Ẹsẹ̀kẹsẹ̀, instantly, I was already putting that boy in the picture of my son. Ìtara yẹn was why I was searching your page for more information. And I was like, ah, 3 days ago, 4 days ago, 5 days ago. Mo wá di ẹni tó ń ka ABC. Mo wá wò pé, ah, she said on the 27, from that video I listened to, 27, 28, 29, 30, 1, 2, ah, 5 days. I look at activities on the page. Ah. And I was like, what's going on here? What's going on here? And I became confused. That, ah, who waits till about 5, 6 days before you come out to say your son is missing? Especially considering what is going on in Nigeria. Now you say one woman, I'm the one. Tọ́rọ̀ bá jòwó ẹni a máa mọ̀. I was the one that raised concern and questions on your story. That this story is not adding up. Something is not right somewhere. At the end of the day, kí la rí? And I was seeing people's comments. Ó dẹ̀ ń gbé wọn ṣépè. I was like, don't curse people. This is not about your son alone. This is about other children too. This is about other children that probably something is going on in Babcock that Babcock needs to wake up to. Àṣà àmọ̀ nǹkan tó ń pè ní PTA. PTA, Parents Teacher Association. The parents will play their role. The teachers are playing their role to give the children balancing in education and the home front. That is the essence of PTA. And where some things are missing, everybody comes out to talk. Ẹ dẹ̀ iron it out. So what if more dangerous things are happening in Babcock and the parents will not know? And you are trying to shut people up from talking. I say, no, don't shut people up. This is not about your son anymore. It's about other children involved in that school. Now, from what you are saying, Toby should be arrested. Yes. Toby should be questioned for bullying your son if what you are saying is true. Toby should be questioned for bullying your son. You say Toby was bullying your son. Your son did not sleep in his room, the room you paid for, for 2 weeks. Ṣọmọ á ní kí Toby lọ scot free ni? Is to be punished to serve as deterrent for other children that want to do the same thing to weak children in the society or among them. When we are saying say no to bully in whichever form, in the school, in home front, anywhere, in the public. So why will they spare Toby? Tó bá yẹ pé Toby is actually what you say Toby is. Èmi ni ò ń sọ.
Sọ nǹkan tí kò mọ̀. Ẹ̀yin abiyamọ ayé, ẹ jẹ́ ká máa take it easy. Owó kì í ṣe gbogbo nǹkan. Ẹ ẹ̀ mọ mental health ọmọ yẹn. Ẹ ẹ̀ mọ̀ bóyá ó ń wo gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. He sold his phone truly. He sold his phone because he was owing people. He sold it to somebody inside the school, a repairer, a phone repairer. How
Why are you now annoyed with people who first brought that story out? Why are you upset with the people who said your son sold his phone? Why are you upset with them? Òun ló ń confirm yìí kó ta fóònù ẹ̀ lóòótọ́. Ìwọ náà sọ, òun náà ń bully ọmọ ẹ. Why didn't you report it to the school? Àbí? From what we have seen on social media, Dowen College, kí lorúkọ ọmọ yìí? Sylvester Oromimi. Or what's that boy's name? Sylvester náà ni ọmọ tó ṣaláìsí lọ́jọ́ sí. Bully mà ló pọ̀ ọmọ yẹn. One lady, one young lady, ọmọ kékeré kan náà, ọmọ 13 or 14 years old, in one university, I mean, secondary school in Abuja. Bully mà ló pọ̀ ọmọ yẹn náà l'Abuja. Ó wá ní wọ́n ń bully ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ ò sínú hostel for 2 weeks. Ó fi yàrá lẹ̀. Ó lọ sọ fún school pé ẹ gbà mí o, kọ́ má pa ọmọ fún mi. Ó dákẹ́. Ó wá ní à ń sọ nǹkan tá a mọ̀. No, community Nàìjíríà lélẹ́yìí. Social media community, ó ti di family compound.
Tá bá rí nǹkan tó lè pa wá lára, tó lè pa àwọn ọmọ wa lára, ká pariwo síta. If truly it is going on in Babcock, Babcock ó wá láadá sọ̀rọ̀, à ń sọ nǹkan tá a mọ̀, nǹkan tẹ́ gbé síta làwa sọ̀rọ̀ sí. It is what was put outside. We spoke and we questioned some things.
Can a phone repairer collect a phone of 450,000 and pay the boy 100,000 nínú school? Ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣáwọn mummy ẹ̀ mọ̀ sí?
So what she's trying to say now is that the phone repairer works inside the school, Babcock University. There's another person you have to arrest in your school. She said it is the phone repairer inside the school that collected a phone of 500,000, àbí 450 ló pè, to give the boy 100,000 naira, knowing that is a student. Ṣé fóònù yẹn bàjẹ́ lọmọ lòun fẹ́ tà á? Number one. Number two, some people said it doesn't matter, anybody can sell something and buy something. I think in Nigerian society nìyẹn, there are some things here, age matters before you can do some transaction. Age truly matters. Okay? Olabisi Honors, please, can you guys let me be? If she didn't mention me in the video, I won't talk. Mo ti ní mi ò dá sọ̀rọ̀ yẹn mọ́. Even tí mo sọ pé tó bá ṣe show, ká ló apologize. I wanted to help her to expand it nínú fídíò yẹn. But mi ò rà apology nínú fídíò yẹn. So what do you mean, let this woman be? Mo dì í mú ni. Ṣé mo dì í mú?
Bóyá dá nọ́mbà wọn, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. These boys, they might want to go wayward, but àwa là ní gbà. Ìdí tí mi ṣe fẹ́ kó go wayward náà nìyẹn tí mo fi lọ fi sí private university, ipe kí wọ́n bá mi mọ́ ọmọ mi, kó bá mi tún tọ́. Àwọn ẹ̀kọ́ tèmi ò fún láti ilé, wọ́n máa lè bá mi fún un. Mi ì pẹ́ èmi gan níbi tí mo kù sí. I'm not saying that I am 100% complete. I am not. I am a mother. I did all the videos I did out of pé mò ń jẹ ìrora ìyá. Kò sí obìnrin tó bí ọmọ tó máa ní pé ìkan nínú àwọn ọmọ yẹn ò ní fẹ́ máa ṣó òun ní pẹ́pẹ́. Àdúrà, ìfẹ́, ìfọwọ́sowọ́pọ̀ àti bàbá ẹ̀ lè máa jọ fi yọ kúrò nínú ogun.
Mo rí information kan. Good. Somebody said he has already been apprehended and that boy is such tricky to have a WhatsApp account cloned as his father's to show the engineer. Ah. Fatope Oluwatosin, are you saying the guy cloned his father's WhatsApp? How? He lied and deceived him. The phone. I'm not getting this.
Àwọn ọmọ mi gan, nínú gbogbo àwa tá a dàgbà tá a jẹ́ adult yìí gan, tí a rí òbí tó tètè kó wa gírí pé bó ṣe máa ṣeré o, báyìí ló ṣe máa gbà, òun ló jẹ́ kẹ́lòmíì wà níbi tó wà tí ò lọ síwájú. Tẹ bá rí àwọn ọmọ tí òbí jókòó tí pé wàá ṣoríire o, tó ń gborí òkè lọ fún wọn, tó ń gba gbogbo ẹ̀ lọ fún wọn, ẹ máa rí bọ́nà wọn ṣe máa tó ṣe máa smooth, tó máa là fún wọn. Mo rántí ìyá Sokoto.
Ó yá, máa sọ̀rọ̀ ẹ lọ. Ó jẹ́.
Ìyá Sokoto máa sọ fún mi pé Oyinda, gbàdúrà kó bá bàa gbàdúrà. Tó bá yẹ pé mo gbàdúrà nígbà yẹn tí ìyá Sokoto ń sọ fún mi pé ẹ gbàdúrà, tó wà bá jí wá 5 a.m. ká lọ CAC, tó bá bá sọ fún wa pé ẹ gbàdúrà kẹ bá bàa gbàdúrà, bóyá gbogbo calamity tó ṣe mí láti kékeré mi yìí, bóyá kò ní ṣẹlẹ̀ sí mi. I put that son in that school so that they can help me train him more. But he didn't get all the attention he needed. Like I said, I'm not going to mention any name of the name of any school.
Sórí orí òkè tó sọ yẹn, pásítọ̀ àfi ẹyẹ ṣége oúnjẹ. Tó bá wọn ẹ̀ kó gbọ́ nǹkan tí mò ń sọ, tó bá wọn ẹ̀ kó má gbọ́. Orí òkè tó ń sọ yẹn, owó tó wà lọ́wọ́ ẹ̀, expand your business, kó lè rówó fi tọ́jú àwọn ọmọ ẹ̀, kó lè gbé wọn débi tẹ́rù ò tí ní bá wọn. Tó bá jẹ́ kí pásítọ̀ kan tán ẹ pé ogun kankan ni, ogun kankan ò ṣe ọmọ ẹ. Emotional issues àti bóyá indulgence.
Emotional issues, indulgence, pé anything tọmọ bá fẹ́ ká ṣe fún, anything tọmọ bá fẹ́ ó di dandan. Then emotional issues. But wípé orí òkè kan wà níbì kan, pastors kan say pay so that I will not pray, that is a lie. You know why? Those pastors you are going to meet, wọ́n di nǹkan tó ń bá wọn fínra lẹ́yìn abẹ́ aṣọ ó kọjá títí ẹ. Ṣé ò ń gbọ́? Tó bá ń wò mí, because mo mọ̀ kó wọ́n máa wò mí. What you are going through, nǹkan tó sọ pé ọmọ ẹ ṣe, ó kọjá nǹkan tí ọmọ pásítọ̀ mi ṣe tó le tí àdúrà ò bá wọn change ẹ̀. If a child start doing some things, emotional issues, not love, not from home, too much love, tá máa fún ìdọ́jú wọn, peer pressure. Ṣé ò ń gbọ́? Those are the things you are supposed to tackle. To now think somebody is going to pray for you, you will carry your son to orí òkè. I know somebody, owó tí wọ́n ná lórí pé ǹgbà ọmọ ń ṣe kinní kan, ọmọ ń ṣe kinní kan, mi ò ní sọ, was almost 70 million. Up till now, that problem remains. Ìgbà tá à ń sọ̀rọ̀ ni mo sọ fún wọn. Like I said, I'm not perfect. Mi dẹ̀ ní mi ní oníkálukú àbí tiẹ̀ lára ni gbogbo wa. Oníkálukú ó yàtọ̀ síra wọn ni. Ká má rí àdọ́tán, nǹkan tó máa mú wa sọmọ nù ká má rí, nǹkan tó máa mú wàhálà wa lórí ọmọ kó já sásán ká má rí. Kò sọmọ tó perfect. Face the truth, face the reality. To now think a pastor change ọwọ́ ẹ̀yẹn, owó tí wọ́n bá tó manage, Ọlọ́run má jẹ́ kán bẹ́ẹ̀ ṣe sí kọ́bọ̀kọ́bọ̀. If it is that is the part you want to go through, ìwọ ló bí nǹkan ẹ. If you believe in the power of prayer, ká wá sọ pé ó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, that you believe in the power of prayer, já sí òwò ọmọlúwàbí tán fi bí ẹ, ọyàn tọmọ yẹn mu àti ikùn tó fi gbé jáde, kó fi ṣàdúrà fọmọ ẹ, kó wá ṣe ẹ̀tọ́, jẹ́ kọ́mọ yẹn wà lákàtà ẹ̀. But to say you are taking that boy to a pastor, má jẹ́ kán lọ fi nǹkan sórí ọmọ ẹ ní ayé tí Nàìjíríà ti dàdàkudà, táwọn pásítọ̀ náà tó jẹ́ pé kò sí nǹkan tán lè fi wówó, tó bá jẹ́ kán lọ tẹ́ ọwọ́ sórí ọmọ ẹ, ìwọ̀nba tó kùn kán má bẹ̀ sọ́ di nǹkan míì. Ìwọ ló bí nǹkan ẹ. Ṣé pastor ló bẹ́ẹ̀ bí? Is it pastor that gave birth to your child that you think a pastor's prayer is what will work on your child? Tó bá rò pé àwọn kan àdúrà kan ló gbé wọn débi kan, that's a lie. Their parents must have done some things and they too must have at a point sit up tight. A rí àìmọye ọmọ tó yàyàkuyà, tó bá di èjì kan fún rẹ̀ ló máa dìde pé kí life wo lòun live tó máa táyé ẹ̀ ṣe. Àdẹ̀rí mi tó jẹ́ wípé bó ṣe máa bá kú nìyẹn. Kì í ṣe pé because the parent didn't try. The parent tried. The child just decided to work on that journey. How about adults tó máa dé stage kan ní life and start making wrong decisions about their life tá fi ruin? Are we going to now blame it on the parents? Of course, this is a minor. Every responsibility, every mistake will go back to the parents on this particular your child that is still a minor.
Ṣebí tí n bá dárúkọ yín lẹ máa lẹ sùn mí. Mi ò dárúkọ yín. Ẹ̀yin òbí, ẹ máa pọmọ yín lóòrèkóòrè. Tó bá jẹ́ pé mi ò pọ̀ ládìí púpọ̀, tó bá jẹ́ pé mi ò ń ṣòbí tó máa ń pọmọ mi bóyá every every day, every 2 2 days, báwo ni mo ṣe fẹ́ mọ àwọn nǹkan tó ń go through? Báwo ni mo ṣe fẹ́ mọ̀? Tó bá jẹ́ pé mo ti wò pé ó ti dàgbà, irú ibẹ̀ yẹn ó yẹ kí n fún guidance, but mo fail ẹ̀. Tó bá jẹ́ pé mo fún guidance kan gbà, yes ma o, ọmọ yín nìyí o, mo fà á lé yín lọ́wọ́ o, ẹ má bá mi ṣọ́ o. Ẹni yẹn á ti pè mí pé ọmọ ẹ ti ń go wayward o, ó ti ń bá àwọn ọ̀rẹ́ kan ṣe o, wọ́n ti download Sportybet sórí fóònù ẹ o. Do you understand? Wọ́n mi ò fún guidance, mo fi òpó ti dàgbà. Mo rò pé Babcock University tó bá fẹ́ ṣe dáadáa, wọ́n á mọ̀. Ọmọ ò sign in sínú ìwé for láti April of 13th, 13th of April títí wọ 27th of April. Ṣé kò yẹ kán pè pé bolo wà, bolo ń sùn, báwo ló ṣe ń sùn, báwo ló ṣe ń jí?
Ìwọ tó mọ sọ fún, kí ló ṣe sí?
But
Ìwọ tí ọmọ sọ fún, let me tell you, I don't know if your child has never been in boarding. My children went to boarding school. Àwọn ọmọ ní boarding, Sometimes wọ́n á ti ṣe light out, a child will sneak out to go and sleep in another room, ọ̀dọ̀ rẹ̀. But your child told you that he was being bullied. You want to transfer it to the school, and you know the kind of child you have. Ìwọ gan ò sọ̀rọ̀ ọmọ yìí gan ní dáadáa now, showing pé lapses wà. There are lapses right from the home. You said you failed this boy. You thought he was matured enough, he can handle stuff. You left him on his own, and this boy was reporting to you, telling you what he was going through. Did you take responsibility to go and to the school, to go and tell the school what your son is going through? Did you attend? Who tells? Ẹ gbà mí kẹ́, ẹ gbà mí, ṣé mi lára máa ń ká jù ni? Àwọn ọmọ mi lọ boarding school. Everybody know me in that school. Kò sí student, kí ló ń pè wọ́n, at house master ni o. Bóyá wèrè ọlọ́mọ lèmi o, mi ò dẹ̀ sọ pé ìwọ náà ń ṣe ìwé abiyamọ gidi o, bọ̀ ó dà pa yàtọ̀. At house master àti teacher, kò sẹ́ni tí ó mọ̀ mí school àwọn ọmọ mi. Ah, tí máa ìgbà tó ń expect máa yọ síbẹ̀, kí ló dé? Màá ní mo wá wọ ọmọ mi ni. Mo dẹ̀ ti ní àwọn house master tí mò ń settle settle, àwọn house kí náà ń pè wọ́n, all this house master, house kìíní kan tí mo máa ń settle steadily. Why? Because kán bá ń fojú sílẹ̀ so that anytime I come, I can see my children. Yìí ṣe wípé màá kàn fọkàn balẹ̀, ọmọ wà ní boarding school. I want to see. Màá sneak lọ, ẹ jọ, ẹ ẹ̀dẹ̀ bá mi sáré pé wọ́n á ní ẹ gbọ́dọ̀ pé màá ní mo ti gbọ́, ẹ jọ, kí n kàn sáà kọ́, màá dẹ̀ sáré rọ́mọ ẹ, ọkọ mi, mo kàn ní kí n wá wẹ̀ àwọn ẹ̀gbọ́n ẹ, ó yá pé wọ́n wá, ẹ̀ ṣàlàáfíà lẹ́wà, ẹ̀ ṣé kinní kan ẹnìkan mo tún ẹsẹ̀kẹsẹ̀, as long as mo ti rí wọn. Apart from that, wọn ò jẹ́ kán mú fóònù wọ school ní boarding school. There is a house master that I must call. "Please, did you see my son? Did you see my daughter?" Tán bá náà rí wọn, èdè bá mi lọ wò wọn, mo kàn fẹ́ gbóhùn wọn fún ìṣẹ́jú kan. How much less your son complained of bullying and you are on social media. Gbogbo wa la jọ handle case Sylvester Oromini